Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti rọ àwọn ọmọ Nàìjíríà wípé kán yéé fòyà o pé ológun kò lè dìtẹ̀gbàjọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ẹ̀wẹ̀ ni àwọn ajagunfẹ̀yìntì lórílẹ̀-èdè Nàìjíríà ti ṣèkìlọ̀ fún àwọn olóṣèlú láti ṣèjọba rere tí wọn ò bá fẹ́ kólógun ó dìtẹ̀gbàjọba. Nínú ọ̀rọ̀ kan eléyìí tí ó ń jà rìnrìn ní ilẹ̀ adúláwọ̀ báyìí, tó jẹ́ pé ó ti wá di pọ́n nǹkan ìpìnì tí gbogbo àwọn ológun gba ìjọba ní àwọn orílẹ̀-èdè káàkiri ilẹ̀ adúláwọ̀, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ fún àwọn èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kán má fòyà, kán má bẹ̀rù, pé orílẹ̀-èdè wa Nàìjíríà ti dàgbà nínú òṣèlú àwa ara wa ju pé kí ẹnikẹ́ni fi ipá gbàjọba lọ́wọ́ ìjọba lọ. Bákan náà ẹ̀wẹ̀ ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìjọba àwa ara wa nìkan ni orílẹ̀-èdè wa Nàìjíríà nílò, pé kí wọ́n gbàgbé ohun tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Niger Republic láìpẹ́ yìí, pàápàá jùlọ eléyìí tí ó mú kí ìbẹ̀rùbojo wà ní ọkàn àwọn èèyàn pé ó ṣeé ṣe kírú ẹ̀ wáyé ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ìròyìn ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Mohammed Idris, òun ló sọ eléyìí di mímọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú àwọn akọ̀ròyìn ní àìpẹ́ yìí ní ọjọ́ Jímọ̀. Bákan náà ẹ̀wẹ̀ ní àwọn tó jẹ́ ajagunfẹ̀yìntì ní orílẹ̀-èdè wa Nàìjíríà, nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe pẹ̀lú àwọn oníròyìn, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àyàfi tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ìjọba alágbádá ní ilẹ̀ adúláwọ̀ bá tẹ̀lé òfin àti ìlànà ìgbáyégbádùn àwọn aráàlú nìkan ló lè mú kí ológun má gbàjọba. Kí wọ́n má rí i pé bólógun ṣe ń gbàjọba jẹ́ nǹkan tí kò dára, ṣùgbọ́n káwọn náà tún ìwà wọn ṣe nípa bí wọ́n ṣe ń ṣe ìjọba ní orílẹ̀-èdè. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.